Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Yeah, ẹ kú òwúrọ̀. Àwòrọ̀ kan la wà, ọ̀sán la wà. A dẹ̀ kú ìnáwó ọjọ́ tí anniversary tá a ṣe tó kọjá lọ. Ẹ rí i pé wàhálà ìjọ yẹn ó pọ̀, ó pọ̀. Ẹ ṣeun gan. Mo kí gbogbo ẹ ṣé. Ẹ̀yin tẹ́ ẹ náwó náà, ẹ ṣé. Tó bá di ọdún tó ń bọ̀, á dùn jù báyìí lọ. Mo fẹ́ bá ẹ̀yin èèyàn sọ̀rọ̀ because ìwọ tí mo post ń pa Ọ̀kanlọ́mọ àti Alhaja Kudi, wàá rí i pé kò ń ṣe pé mo ṣe post ń pa Abímbọ́lá Onífádé. Ẹ̀ka sọ́bà. Nǹkan bíi 3 weeks ago, mo blog nǹkan kan. Ìwọ tó o bá wá sórí péèjì gangan, nǹkan tí ó ṣẹlẹ̀ ni mo blog, nǹkan tí mo rí òun ni pé mo rí pé Alhaja Kudi yẹ ìyàwó Ọ̀kanlọ́mọ tẹ́lẹ̀ rí ti pààrọ̀ orúkọ. Nǹkan tí mo rí ni. Àwa wò ó pé kí ni nǹkan tó fà á. Kò ń ṣe pé à ń lọ kiri pé kí ni nǹkan tó fà á, kí ni nǹkan tó fà á, Ọ̀kanlọ́mọ, kí ló fà á? A wá rí i pé a padà rí nǹkan tó fà á. Ẹlòmíín ní under comment yẹn, ó ń comment pé Ọ̀kanlọ́mọ ó gba lẹ́yìn tí ó gbàwé tán, ẹ̀yìn tí ó gbàwé tán, ó ṣe kàfárábìnrin yìí, ẹ̀yìn tó gbàwé tán. Ọ̀kanlọ́mọ ò tí ì gbàwé tán. Èyí tó fẹ́ gbà ń sìn ín, ó ń wá gbogbo ọ̀nà pé báwo ni Alhaja Kudi ó gbọ́dọ̀ tán ẹ ẹ èwo ni wọ́n ń pè ní ráúráú ní Amẹ́ríkà. Ó ń wá gbogbo ọ̀nà bó gbọ́dọ̀ sáìn. Ọ̀rọ̀ yẹn le. Ọ̀rọ̀ sáìn ni wọ́n wà báyìí. Gbogbo ọ̀nà ni Ọ̀kanlọ́mọ dẹ̀ wò pé a ó gbọ́dọ̀ sáìn ni o, láyé Trump yìí. Ọ̀rọ̀ yẹn gan ó kè mí láyà. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ní pé sáìn mo sáìn.
A ní o gbọ́dọ̀ sign níṣẹ́. A ní mo ò ní sign sẹ́. Ibi tí ọ̀rọ̀ yẹn dé nìyẹn. So Ọ̀kanlọ́mọ wá wò ó pé ẹ blue passport tàbí ó wá wò ó pé ok, plan B, tí wọ́n bá ní ò sign, ó gbégbá plan B pé tó bá wá ní ò sign, ó dá mo fẹ́ divorce. Torí tó bá wò ó pé òun fẹ́ divorce, tó bá wá divorce, á wá wò ó pé jẹ́ ń lọ fẹ́ lòmíì kó túnṣe bẹ̀rẹ̀ from the beginning. Èmi kàn ń yan ọ̀rọ̀ yẹn, má wo ó dàbí ó gbọ́ voice note kan tí mo jù, má worry nípa yẹn. Mò ń yan eléyìí kó lè fi digest voice note yẹn. Tí Ọ̀kanlọ́mọ bá wò ó pé irọ́ ni mò ń pa, òun náà lè wá wò ó pé ah, irọ́ ni bàbá yẹn ń pa, ẹ má gbàgbọ́ o. Torí pé from the beginning, àkọ́kọ́ ìgbà, ìwé ni Ọ̀kanlọ́mọ wà lọ. And ìwé tó dẹ̀ ń wá yìí, gbogbo nǹkan ló fi ń wá. Ó ń fi àwọn àáfàá wá, ó ń fi àwọn tó fà àáfàá wá, ó ń lo olúgbòhùn pé Ajakudi, tí ń bá ní kó o ṣe báyìí, nǹkan tí ń bá ní kó o ṣe ní kó o ṣe, ó gbọ́dọ̀ yí wò, ó gbọ́dọ̀ yí rẹ̀ wò. Ẹlòmíì àti ẹ̀ wá sọ pé ah, pàṣán tí wọ́n fi nà yálé, ó ń bọ̀ lájà, ó wà lájà tí ìyàwó náà jẹ́ ń bẹ̀. Ó ṣeé ṣe kò lè yé wọ̀. Mo support anybody ń sìn yìí o. Nígbà míì wà á máa ń wo pé pàṣán tó ń nà yálé, obìnrin tí ẹ fi tẹ́wọ́ pé wọ́n fẹ́ fi pàṣán náà síyàwó, òun kọ́ lè má mọ̀ nǹkan tó ń ṣe as at that time. Òun ìyàwó kan lè má mọ̀ nǹkan tó ń ṣe. Torí we the America, ní America tá a wà yìí, oríṣiríṣi làwọn èèyàn fi ń wò pé ah, a ní Olúgbòhùn wà involve. Ọ̀rọ̀ yìí, Ọ̀kanlọ́mọ mọ̀ pé nǹkan tí mò ń sọ bó ṣe rí nìyẹn o. Mo ò ní fẹ́ kọ ọ̀rọ̀ yìí lóyìnbó nítorí kó lè yé pé nǹkan tí mò ń sọ rèé. Bàbá Akéwùgbà Gold, ẹ̀yin gbìyànjú, ẹ gbìyànjú tiyín. Ó kàn jẹ́ pé ọmọ tẹ́ ẹ fara ti Ọ̀kanlọ́mọ, ọmọ òṣì ni, ọmọ burúkú ni. Ọ̀kanlọ́mọ, má bínú, ọ̀rẹ́ la jẹ́ o. But mo kàn ń sọ reality ni. But o ò bá dẹ̀ má ṣe báyìí, o ò bá má ṣe tó yìí. Kódà Alájà Kúdì, Ibi tó ń gbẹ́nu ẹ̀, tó ń gbé ẹnu ẹ̀, ibi tó máa ń gbẹ́nu ẹ̀ tó kọ̀ máa máa bú anybody. Ó ti jẹ́ ká sọ̀rọ̀ sí alájà yẹn ń gbà kan rí. Ọkọlọmọ kò dáa o, kò dáa. Kò dáa. Torí tá a bá ń sọ gbà ẹ lómìnira ní kí ló dé rárá. Ó dàbí kí n máa sọ̀rọ̀ Lizzy Anjorin sí, ṣó mọ̀ pé ó mú mi bíi bàbá ni. Ọ̀kan lọ́mọ àbúrò mi ni, èèyàn lè sọ̀rọ̀ àbúrò ẹ̀, ó dẹ̀ lè sọ̀rọ̀ ọmọ ẹ̀. Ó wá jẹ́ kí àwọn èèyàn predict, wọ́n predict pé má worry, wọ́n predict pé ìgbà díẹ̀ ni. Wọ́n á ní ìgbà díẹ̀ ló kù. Ọ̀rọ̀ ayé yìí gan kò tiẹ̀ fẹ́ yéèyàn mọ́. Ẹ̀yin tún mọ everything about them. Ẹ kọ́ fún wa bí akáwa náà lè ṣe ẹ̀ ń bẹ̀. Ọ̀kọ́lọ́mọ, nǹkan tó ṣe ò dáa o, kò dáa o. Ó mọ̀ pé ọ̀kọ́lọ́mọ ń gbà míì wà sórí l'Amẹ́ríkà. Ó máa ń ṣẹlẹ̀ káàkiri tí ọkùnrin á mú tá a mú ìwé èèyàn ń ṣe á wá wò pé jẹ́ ń lọ apply lẹ́yìn. Ó mọ̀ pé ẹni tí ó fẹ́ fi gbàwé yẹn, wọ́n á padà pé lágbájá wá wá sáyìn ẹ, lágbájá ṣé wọ́n ní báyìí. Òun là ń sọ nǹkan tá à ń sọ nìyẹn pé àìkàwé wo bí tá àìkàwé wá ló dé ẹ mọ́ àìkàwé. Kódà. Aya Ayédáadé MC Olúọmọ Fan TV v. Ó ní ẹgbẹ́ Ayédáadé Olúọmọ Fan TV. Ó ní nǹkan tí Alájà Kúdí ń sọ, ó ní irọ́ ló ń pa. Ayédáadé, mo mọ̀ pé àwọn èèyàn MC Olúọmọ nìyẹn. Òkè jẹ́ wọ́n á sọ fún ẹ. Kí ló dé tí MC, àwọn MC gbogbo yìí, kí ló dé tẹ̀ ń bẹ Alájà Kúdí yẹn? Òkè irọ́ ló ń pa. Òkè ìwọ náà jáde wá sọ òótọ́ fún wa. Ẹ gbọ́, ó ní Alájà Kúdí yẹn irọ́ ló ń pa. Òkè wá sọ òótọ́ tí ẹ̀já gbọ́ òótọ́. Tẹ́ bá máa Ayédáadé Olúọmọ yẹn, ó lè jẹ́ legacy ló wà níbẹ̀ bẹ́ẹ̀. Legacy ṣé wọ́n ni? Òkè àwọn èèyàn fẹ́ gbọ́ òótọ́, wá sọ òótọ́ fún wa. Legacy, ṣé legacy ló wà ní under Ayédáadé Olúọmọ Fan TV? Ó dà, ẹ má jà fi ọ̀rọ̀ ṣèjà, torí tá a bá sọ lọ́tún, tá a bá sọ lọ́sì, àwọn kan wà wọ́n mẹ́kọ̀ọ́ ń bẹ̀ pé ó èmi à ní ó ti ṣẹlẹ̀ sí mi rí, èmi à mú ẹ̀kọ́ tiẹ̀. Bóyá èyí tèmi ń sọ, á wò pé aláìmọ̀kan nìwọ, ó mọ̀kan tó ń ṣẹlẹ̀, ó dà wá sọ fún wa. A ti gbọ́, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ẹnà mo ti confirm, ṣé legacy ló wà lọ́ndà Ayédáadé Olúọmọ Fan TV? A gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ ẹni tó wà lọ́ndà ẹ̀, torí ẹni yẹn ló sọ pé irọ́ ni. Bóyá ẹni yẹn rẹ̀ ní ẹ̀rí kan. Bóyá.